Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí. Bóun ló ti rí lọ́dọ̀ ti yín? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ kú dédé àsìkò yìí o. Láàárọ̀ yìí, ẹ rí i pé mo rẹ́rìn wọlé. Yorùbá ní tó bá lójú ṣúṣu, fùrọ̀ ó là. Ọ̀rọ̀ tí ń dojú ṣúṣu bọ̀, ó sì di dandan kí fùrọ̀ là. Yorùbá ní bọ́mọdé ò mọ gbà, àgbàlagbà ò mọ̀ mú wá. Ẹnu ẹni báyìí la sì fi kọ méje. Ẹ rí i pé bí ìwé bí òwe bí òwe ló ń ṣe làlúlọ gidigbo, òun ni mo fi tàárọ̀ yìí ṣe. Now, lánàá, Olóyè Sunday Igboho ó wọ ilẹ̀ Yorùbá wá, ó sì dọ́dọ̀ àwọn ọba kọ̀ọ̀kan kọ̀ọ̀kan láti ṣe ẹ̀lẹ́ńbẹ̀hùn sí àwọn ọba yìí. Ó dọ́dọ̀ Olúgbọ́n, ó dọ́dọ̀ ọba orílẹ̀ ti Kéńtà, torílẹ̀ Kéńtà, ó sì dọ́dọ̀ ọba Aláàfin tìlú Ọ̀yọ́. Kò wá sí ní tó bá wá lọ́tẹ̀ yìí ju wípé ẹ̀yin bàbá yìí ẹ jókòó kalẹ̀. Kí lẹ̀ ń ṣe sọ̀rọ̀ kí wọ́n yọ wanted kó lórúkọ lórí orúkọ òun? Ení ẹlẹ́ẹ̀kejì, ẹ bá òun bìjọba léèrè kí lẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ gan. Ohun tí Ìgbòho wá bìjọba Nàìjíríà ní àkọ́kọ́ náà, kí lòun ṣe, kí lẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀, tóun ṣẹ̀ Nàìjíríà? Ẹlẹ́ẹ̀kejì ni pé kíjọba, káwọn ọba kí wọ́n sọ fún ìjọba kí wọ́n yọ wanted kó lórí orúkọ òun. Wọ́n pe bàbá kan ní Fáléyìnmí, Fáléyìnmú àbí kí ló ń pe pásítọ̀ yẹn. Mo gbọ́ fídíò kan, mo wo fídíò kan kékeré lẹ́nìí. Wọ́n interview bàbá yẹn tó ń pe bàbá yẹn wọlé pé Ìgbòho wà ní Nàìjíríà báyìí báyìí. Ni bàbá yẹn sọ pé tí wọ́n bá bí ire kí Ìgbòho dárúkọ Yorùbá Nation, wípé tí wọ́n bá ní gbé bó ṣe wà yẹn, bí bó ṣe wọlé yẹn o, tó bá tó bẹ́ẹ̀ kó dárúkọ Yorùbá Nation, wọ́n máa gbé. Mo wá wò pé lẹ́nu bàbá yìí, lẹ́nu pásítọ̀, lẹ́nu bàbá tó jẹ́ Yorùbá, lẹ́nu àwọn àgbàlagbà Yorùbá kan nìyẹn. Ìdáhùn sí ìbéèrè Ìgbòho, ìdáhùn tó clear ni. Ìjọba Nàìjíríà ò lè sọ pé nǹkan báyìí ní Ìgbòho ṣe ju wípé wọ́n ló ń cause terrorism. Lọ́nà wo ló wá fi ń cause terrorism, ló fi create terrorism? Ọ̀nà méjì ní terrorist pín sí. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n dìtẹ̀, wọ́n fẹ́ gbàjọba rí wọn. Àwọn kan dẹ̀ wà, irú táwọn Fúlàní ṣe láwọn ṣe, wọ́n á jíyàn gbé, wọ́n á gbowó. Category wo la lè fi Ìgbòho sínú méjèèjì? Ṣó dìtẹ̀ gbàjọba ni pé kíjọba Nàìjíríà kúrò lórí oyè? Bàbá máa lẹ́ni tó ṣe bẹ́ẹ̀ Dúpẹ́ Onítìrí ni. Ló dìtẹ̀ pé òun fẹ́ ló ní káwọn ọmọ òun kí wọ́n lọ lé Ṣèyí Mákindé kò secretariat, kí wọ́n lọ máa rí flag Nàìjíríà mọ́ army barrack kiri, kí wọ́n máa lé àwọn governors kò secretariat tán wà. Níjọ́ wo ni Ìgbòho ṣe irú ẹ̀ rí? Kò ṣẹlẹ̀ rí. Gbogbo ìgbà tí Ìgbòho tiẹ̀ wà very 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 active ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, tó ń káàkiri àwọn from one state to the other nílẹ̀ Yorùbá, mi ì rò pa ever rí ibì kan, mi ì rò pa ever rí ibì kan tó dé tí kò respect governor bẹ̀, tí kò acknowledge wọn as governor, tó máa máa sọ wípé àfikẹ́ kó lórí oyè, kò ever sọrí, àbí tí wọ́n lè náwó sí pé níbi báyìí láwọn ọmọlẹ́yìn Ìgbòho tàbí Ìgbòho fún rẹ̀ ló yìnbọn pààyàn. Kódà nígbà tí wọ́n lọ sí den Fúlàní, Wọn ò ever pa ẹnikẹ́ni, Fúlàní ló tún yìnbọn mọ́ wọn. Kí wàá lẹ̀ṣẹ̀ Ìgbòho? Báwo ni Ìgbòho ló ṣe di terrorist? Báwo ni à ń pèpè ká kúrò nílẹ̀ Yorùbá, ká kúrò ní àárín Fúlàní, ìpè fún yẹn, báwo ló ṣe di terrorism? Èmi rò pé òyìnbó méjèèjì, òyìnbó tó clear ni. I believe there is difference between terrorism and self-determination. Òyìnbó ṣáà ní méjèèjì. There is difference between terrorism and self-determination. Tẹ́ ẹ bá ló ń pè fún self-determination, lẹ ṣe fẹ́ gbé, lẹ ṣe ní kán lọ pamọ́lé, ayé àfetí gbọ́ngbà yẹn. A wà lọ wo kí ni ìdájọ́ self-determination, ìyàwó ló wà fún fáwọn tó bá ń pè fún self-determination. Ṣé ìyà kan pa wọ́n ni? Ìyà kan fi ìyà jẹ wọ́n ni? Ṣé crime ni self-determination? A jọ béèrè bẹ́ẹ̀, a jọ wò bẹ́ẹ̀, tó bá jẹ́ crime á mọ̀. So n tí Ìgbòho ṣe, self-determination ni. Ó dẹ̀ clear, ó sọ clearly, ó distinguish ara ẹ̀ kúrò nínú terrorism. Gbogbo attitude ẹ̀, gbogbo activities ẹ̀ ni wọ́n ní àwa tá a jẹ́ táwa social media and televise tí gbogbo ayé ń rí. Mi ò rí bíkíbi lẹ́yìn pé security tẹ̀lé wọ́n gbébọn dání. Èmi ò rí bíkíbi táwọn ọmọ náà tó ọ̀dà kan, ọmọ ọmọ kéékèèké tó ń tẹ̀lé, gbogbo àwọn young boys tó ń tẹ̀lé, mi rí bọn lọ́wọ́ anybody. Ìtọ́lẹ̀ táwọn security tó ń tẹ̀lé ṣe gbébọn dání ní kọ́ lọ má jàrí láburú. Àwọn Fúlàní yẹn attack ẹ̀ kiri ni. Kò pa ẹnikẹ́ni, kò bẹ́nìkan jà, kò ní kẹ́nikẹ́ni má gbélé lẹ́yìn Fúlàní agbénipa. Ṣé téèyàn bá wá gbèjà territory ẹ̀, ṣé crime ni? Ara àwọn nǹkan tí èèyàn ń bìjọba léèrè nìyẹn tó fi jẹ́ pé wọ́n stigmatize Ìgbòho as criminal, as wanted. Ìyẹn náà lòun náà wọlé wá béèrè lánàá pé ẹ bá mi bìjọba, kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe? Ọ̀rọ̀ wo ni mo dá ní Nàìjíríà? Ṣọ̀daràn ni mí ni? Kí ni mo ṣe tí mo fi jọ́daràn? Wọ́n ní terrorism. Ṣé terrorism ò yàtọ̀ sí self-determination? Ìgbòho was only carrying out what we call self-determination. Nínú òfin, nínú Geneva Proclamation àti world law, world rules and regulation tó wà, mi rò pé self-determination ó jẹ́ crime. There are a lot of states káàkiri àwọn other foreign countries tí wọ́n practice, tí wọ́n béèrè fún self-determination. That a grievance region want to exist from one state doesn't make them criminal. Báwọn kan kan tí wọ́n jẹ́ ethnic group kan, àwọn ìran kan, wọ́n ń béèrè páwọn ò fẹ́ ṣe mọ́, àwọn fẹ́ dá lọ. Èmi ò rò pé crime ni láti béèrè irú ẹ̀. Ẹ̀ṣẹ̀ tí mo dẹ̀ mọ̀ tí Ìgbòho ṣẹ̀ nìyẹn. Aside from kó ní pé kí Fúlàní fi region àwọn lẹ̀, ó dẹ̀ tún béèrè fún total self-determination. These two activities, I don't see them as crime. Torí pé tó yẹ kíjọba ṣe gangan ní pàápàá. Àwọn èèyàn wá bá wa gbé, wọ́n bá wa gbé pẹ̀lú tipátipá, wọ́n bá wa gbé pẹ̀lú pípa wá dànù, wọ́n bá wa gbé pẹ̀lú rírèpù àwọn obìnrin wa, wọ́n bá wa gbé pẹ̀lú bíba oko jẹ́. Ẹni tó dẹ̀ wò pé, well, eléyìí mi, I can't condone this anymore, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà pé no, àfi kẹ́ fi ilẹ̀ wa sílẹ̀. What is crime about that? Now, in other side, in other hand, tí ìjọba Nàìjíríà bá wà faithful lóòótọ́ lóòótọ́, tí wọ́n fẹ́ ṣòótọ́, right wo làwọn Fúlàní agbénipa ní láti máa move freely ní Nàìjíríà despite gbogbo heinous crime tí wọ́n commit, despite heinous crime tá à ń rí wọn tó ń commit? Ojoojúmọ́ ni wọ́n commit culpable homicide.
Which is death penalty, which carries death penalty. Àwọn Fúlàní dẹ̀ ṣe, wọ́n dẹ̀ free. Àwọn tó yẹ kó mú kọ́ńtàjọ kú fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ṣe wọ́n free. Ẹ̀rí wọn, ẹ̀rí wọn lọ́wọ́ wọn, wọn sọ pé àwọn kọ́. Ẹ̀rí tó ń disarm àwọn military wa, àwọn yẹn free. Wọ́n láwọn repent, ẹ tún pè wọ́n ní repentant Boko Haram, ẹ kó wọn sínú military. What level of injustice is that? But ẹni ẹlẹ́ni tó ń béèrè fún freedom irun ẹ̀ kúrò lọ́wọ́ Fúlàní tó enslave wa, you criminalize him, you make him a criminal, then you pronounce him wanted to the extent that ó ní passport òun expire, òun fẹ́ gba ìmíì. Ó ní wọ́n deny òun from collecting another Nigerian passport, pé wọ́n sọ pé orúkọ òun ó wà ní watch list, wọ́n dẹ̀ kọ wanted sórí orúkọ òun. Because he's a criminal, because he's a wanted, Nigeria cannot grant him another passport. Can you imagine that? Bàtàwọn àgbààgbà dẹ̀ lajúlẹ̀ tí wọ́n sọ̀rọ̀. This man came in and he started asking them. Ìdí nìyí tó fi lọ sọ́dọ̀ Olúgbọ́n, tó fi lọ sọ́dọ̀ kábíyèsí, kí náà pé ọba Aláàfin Ọ̀yọ́ àtàwọn ọba míì tó lọ sọ́dọ̀ wọn. Ẹ bá mi bi wọ́n o, kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi tí mo fi di criminal? Ẹ bá mi bi wọ́n, kí ni mo ṣe tán fi kọ wanted sórí orúkọ mi? Àwa rí bàbá kan wá jáde pé tán bá bí Ìgbòho re kó sọ̀rọ̀. Màá wá, mi mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀. Mbà wá fídíò yẹn jáde pé kàn bá mi play ẹ̀ kí gbogbo wa gbọ́, torí ẹ lè máa rò pé irọ́ ni. I had it, etí mi mo fi gbọ́ o, mo dẹ̀ fojú mi wò ó. Bàbá Fálẹ́yẹmú àbí bàbá tó máa ń wọṣọ white báyìí, bóyá Fálẹ́yẹmú àbí kí náà pè wọ́n. Mo rí fídíò yẹn, mo wá wò pé ẹwà àwọn tí wọ́n ń torí ẹ̀ jà, tí odindi pásítọ̀ àbí bíṣọ̀bù náà jẹ́, tí wọ́n bá ṣe báyìí. Bẹ́ẹ̀ náà lára àáfàá kan, Dr. Sharaf, tóun náà sọ tiẹ̀ jọ́ sí tí wọ́n pa àwọn àdógàn. Definitely àwọn religious leaders, wọ́n appreciate nǹkan tí Ìgbòho ń ṣe yẹn bí ẹni pé ìjà gbogbo òlu ló ń jà, ká tó wá sọ pé àwọn olóṣèlú. Tẹ́yìn Yorùbá bá wá fẹ́ gbọ́, kẹ́ ẹ gbọ́ o. Àwa Yorùbá là ń fìyà jẹra wa o. Mo ní write up kan bí tó bà mí nínú jẹ́ gan nígbà tí mo rí i. Kí ló bà mí nínú jẹ́ ń bẹ̀ ni pé mo mọ̀ pé Fúlàní máa ṣe. Látijọ́ tí Fúlàní ti ń pa àwọn èèyàn nílẹ̀ Nàìjíríà, wọ́n mọ̀ọ́mọ̀ gbé ẹnìkan, wọ́n dẹ̀ dá life jail fún. Orúkọ ẹ̀ máa jẹ́ Alhaji Adamu Serikin Fúlàní. Write up yẹn lọ báyìí pé top government officials secretly plot release of Serikin Fulani Alhaji Adamu, who was convicted for kidnapping in Kwara State. A judiciary staff familiar with the matter confided in Sahara Reporters that the convicted Fulani leader is leveraging his powerful connections within the government to subvert justice and regain his freedom despite his convictions for serious crimes. There is an ongoing secret plot by some influential government officials, including those in the office of the National Security Adviser, NSA, Nuhu Ribadu, to secure the release of Alhaji Usman Adamu, a convicted Serikin Fulani in Kwara State, who is serving a life sentence for kidnapping, Sahara Reporters has gathered. A judiciary staff familiar with the matter confided in Sahara Reporters that The convicted Fulani leader is leveraging his powerful connections within the government to subvert justice and regain his freedom despite his convictions for serious crimes. Surprisingly, the Seriki Fulani has appealed his convictions and he is trying to use all his connections in the government to ensure he is released, the source told Sahara Reporter. The man's family, particularly the cousins, met with senior Shehu Bola, Shehu Buba from Bauchi, and Shehu took them to Nuhu Ribadu. It was the National Security Advisor that reached out to the Kwara State Ministry of Justice, and as we speak, the ministry is doing nothing to stop his release. It is more likely they are helping him. Sahara Reporters also learned that the convicted kidnapped kingpin's legal team has filed a bail application before the Court of Appeal on alleged health grounds. The hearing for the bail applications was held on July 16, 2025. While filing a bail application pending appeal is within Adamu's constitutional right, the source raised concerns about how the Kwara State Ministry of Justice, which is supposed to vehemently oppose such applications, appears to be compromised. The lawyer from the Kwara State Ministry of Justice, who was supposed to argue strongly against this application, appeared like he's already compromised. He did not do his job. He did not do his job well. In fact, there was a time he said he could not see the files of the case in his office, the source revealed. According to the insider, the state lawyer even aligned with the argument of Adamu's defense counsel, agreeing that convicted kidnapper is sick, a tactic designed to persuade the Court of Appeal to grant him bail. The lawyer of Serikin Fulani is pleading to court to grant him bail on health ground and family. And funnily, the lawyer from Kwara State Ministry of Justice said he is also aware that the man is very sick, whereas his job is to argue strongly against the application. But the state lawyer is behaving this way because of the strong backing Serikin Fulani is getting from the National Security Advisor and Senator Shehu's office, the source said. Ó sì pọ̀ sísàlẹ̀, but torí pé ó wù mí ká fi hanra wa bí Ìgbòho ṣe sọ̀rọ̀ lánàá àti bọ́ba náà ṣe dá lóhùn, màá fẹ́ dúró ń bí, màá dẹ̀ fẹ́ ṣàlàyé àwọn kọ̀ọ̀kan sí ìyà táwa Yorùbá fi ń jẹra wa la rí yẹn o. Fúlàní ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣo tí wọ́n jàjàgbé nínú àwọn Fúlàní agbénipa tó jẹ́ Sẹ́ríkì wọn, Sẹ́ríkì Ìgàngàn, ó yẹ kó nǹkan ti wà ní life jail báyìí tàbí kán ti pa o. Sẹ́ríkì ti Kwara State tán rí gbé tí wọ́n fi sí life jail, òun náà tún fẹ́ yọ ọ́lẹ̀ yìí, òun náà fẹ́ yọ jáde yìí o, toró jẹ́ Fúlàní. Àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀dẹ́ rally round ẹ̀, bá a ṣe ń gbọ́ allegedly wípé National Security Adviser kan wà lẹ́yìn ẹ̀, àwọn senator kan wà lẹ́yìn ẹ̀. Ó yá, àwọn ń lo ipò tiwọn, wọ́n dẹ̀ máa damn consequence ni. Tó bá release ẹni yẹn, ariwo tó ń kẹ́pa wọn ní dáhùn, wọ́n release ẹ̀ gbé. Ṣé wọ́n release Miyetti Allah, ọ̀gá Miyetti Allah Bódèjò? Ṣé wọ́n release ẹ̀? Ṣé kò ṣe ní tó ṣe gbé? Kí lẹ wá ṣe sí? Ẹ̀yin àgbààgbà Yorùbá, bí wọ́n ṣe máa máa cheat wa nìyí, bí wọ́n ṣe máa máa cheat wa nìyí. Kò dìgbà tí Ìgbòho bá tó wá béèrè fúnra ara ẹ̀ káwọn ọba gan tó dìde mọ́, tó bá jẹ́ pé ìlú tá a wà, ìlú tá a ti máa ń sòdodo ni. Kò dìgbà tí Ìgbòho bá wá béèrè fúnra ara ẹ̀ pé kí ni mo ṣe, kí lẹ̀ṣẹ̀ mi, ṣé báwa Yorùbá ló jà fún? Ṣe bí gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọba yẹn pakúpa, ṣé báwọn ní coordinate, ó coordinate àwọn ọba tí wọ́n pe Ìgbòho sáàrin pé ṣàánú wa o, because wọ́n acknowledge n tó ṣe.
Wọlé tó wọlé yìí sìn, Fúlàní ò gbádùn mọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ gbọ́ pé Fúlàní jíyàn kan gbé tí èè lọ. Tó rọ́kọ wọn ni wọ́n dá mọ̀, wọ́n mọ̀ pé òun nìkan ló lè kojú àwọn. Request kẹta tí Ìgbòho make lánàá ni pé ẹ jẹ́ kí wọ́n tú òun sílẹ̀, kóun free láàrin Yorùbá, káwọn join security, káwa máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀ láàrin Fúlàní, of which mo mọ̀ pé that particular request wọn ò ní fẹ́ gbà, àfi tí Tinubu ò bá kí ẹ̀ lórí pé second term. Tó bá approve ẹ̀, àwọn Fúlàní wọ́n máa fi dúnkokò mọ́, tó rọ́ mọ̀ pé Ìgbòho lè ó kojú, ó tó kojú àwọn. Wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá is a no go area. Bàbá Tinubu, èmi dẹ̀ fẹ́ bẹ̀ yín. The only thing tí ò ní dẹ́rù bà wá tẹ́ ẹ bá ṣe second term, the only thing tọkàn wa máa fi balẹ̀ pé tẹ́ ẹ bá ṣe second term, kò ní sí nira fúnlẹ̀ Yorùbá ní kẹ́ ẹ bá wa fi Ìgbòho lẹ̀. Ó ní òun àkó security jọ, àwọn àṣe tí I am too sure tí Fúlàní bá gbọ́ lé ní pé Ìgbòho ti gba freedom o, wọ́n á tiẹ̀ kíkú náà, tiẹ̀ máa máa pariwo lé Tinubu ni. Àfi tó bá jẹ́ wo lépo mọtí tí ò dá wọn lóhùn, wọ́n dẹ̀ máa sá nílẹ̀ Yorùbá, wọ́n máa sá, torí n tó kúkú ṣe tẹ́lẹ̀ nìyẹn tán fi fẹ́ pa. Kí Nigeria government gbé fáìlì Ìgbòho jáde, kọ́ kà sí wa létí ẹ̀sùn tí Ìgbòho ṣẹ̀, kọ́ dẹ̀ prove ẹ̀ pé lóòótọ́ ló ṣẹ̀. Tí àwọn Fúlàní agbénipa bá lè máa rìn kiri Nàìjíríà freely, tẹ́ni ẹlẹ́ni tí ó ṣẹ̀ tí ò wà lè rìn, tẹ́ stigmatize ẹ̀, tẹ́ pè ní wanted, tẹ́ pè ní terrorist, àwọn real terrorist gangan, they are moving all around Nigeria freely. Wọ́n tiẹ̀ tún display owó fún wa tá à ń rí báyìí. Àwọn security wa dẹ̀ mọbi tán wà, wọ́n kọ̀, wọ́n kọ̀, wọn ò fẹ́ lọ arrest wọn. Àwọn ẹni ẹlẹ́ni tí ò wá ṣẹ̀, tí ò ní ẹ̀ṣẹ̀ kankan lọ́rùn. Àwọn kan sọ fún mi pé tẹ́ bá ní kán release Ìgbòho, Nnamdi Kanu ńkọ́? Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú o, ọ̀tọ̀ ní tọ́lú tọ̀lú, ọ̀tọ̀ ní Nnamdi Kanu pátápátá, ọ̀tọ̀ ní Ìgbòho. Kákan faṣọ bo bẹ̀ yẹn ni, tá a bá ṣí aṣọ fúnra la máa ní ẹ jẹ́ kí Kanu wà bí tó wà. Kanu ṣèjọba, Kanu ṣe tí ò dá síjọba. Ìgbòho ò ṣe ẹni tí o, Ìgbòho ṣe nǹkan kan. Ẹni bá kórìíra Ìgbòho kan hate ẹ̀ ni, torí pé wọ́n believe nínú wọn Nàìjíríà. Kò ṣẹ̀ṣẹ̀ kankan tí Ìgbòho ṣẹ̀ o. Ọ̀rọ̀ tán bá release Ìgbòho, wọ́n gbọ́dọ̀ release Kanu, kó papọ̀ kó papọ̀ mọ́yàwó. Ẹ̀ṣẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìjọba Nàìjíríà dẹ̀ rí ẹ̀sùn kà sí Kanu lẹ́sẹ̀, wọ́n dẹ̀ l'evidence. Wọ́n rẹ́sùn kankan kà sí Ìgbòho lẹ́sẹ̀, wọ́n l'evidence kankan. Buhari, torí pé ó jẹ́ Fúlàní ló ṣe mọ̀ọ́mọ̀ lọ arrest Ìgbòho. Ọlọ́run ò fún ṣe ni o, kódà ó fẹ́ pa tẹ́lẹ̀ ni, Ọlọ́run ò fún ṣe ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní case wọn. Well, bàbá wa Olúgbọ́n, àwọn náà wọ́n appeal síjọba. Bọ́n ṣe appeal síjọba yẹn, oníkálukú wa náà káwa náà rò. Ọ̀dọ́ bàbá fi condition sí pé ṣé o fẹ́ gbọ́, Tinubu máa lo 8 years ẹ̀ pé o kò sẹ́ni tó ní kí Tinubu máa lo 8 years, kò dẹ̀ sẹ́ni tó ní kó lo 8 years. In tó ń bà wá lẹ́rù ni wípé after 8 years Tinubu tí Yorùbá ò bá tí ì lọ, ṣe bí Fúlàní ló máa gbéjọba fún? Ṣóṣùọ̀ pé Yorùbá máa, because tí Tinubu bá gbéjọba fún Fúlàní padà, ohun tá a fojú rí láyé Buhari, tips of the iceberg ló máa jẹ́. Wọ́n máa wá ránrú ọdún 8 tí Yorùbá lò yẹn, máa wá ránrú ẹ̀ padà lé wa lórí ni ní àwọn Fúlàní, torí láyé kò lè gbéjọba fún Yíbò, Fúlàní ló máa gbéjọba fún. Àwa àti Yíbò wọ́n kà wá kún South, North ni wọ́n máa ní kó kán zone president sí. Tán bá zone express sí North, tí northerner míì tún wọlé, ìyà máa jẹ Yorùbá o. Ó ní Yorùbá ṣe ń panic náà ṣe ń béèrè pé káwọn tètè lọ before kí Tinubu tó kú òǹbẹ. Now, bàbá Olúgbọ́n appeal síjọba.
Gbogbo ẹ̀yin àgbààgbà náà, ẹ bá wa appeal síjọba. Àwọn Fúlàní ní ẹrí tí wọ́n ń plan láàrin ara tiwọn yìí jẹ́jẹ́ bọ́n ṣe máa fà wọ́n. Kódà mo gbọ́ nbìkan mi nǹkan tí confam lè ṣe fẹ́ jẹ́ kí n lò. Ẹnìkan send ẹ̀ sí mi pé wọ́n approve pé ká gbà Kyari kán release ẹ̀ lẹ́wọ̀n, release nìkan kọ́, kán dá padà sínú iṣẹ́ ọlọ́pàá, kán dẹ̀ dá rank ẹ̀ padà fún. Tó bá jẹ́ òótọ́ ni, kí làwọn Yorùbá wá ń wò? A ṣe ń stigmatize ọmọ tiwa, criminal ni, thug ni, ẹ̀kíní kan ní láìṣẹ̀ láìrò. Àwọn tó ń ṣẹ̀ gangan nìyẹn o, là ń gbọ́ yẹn o. Tó bá release Sẹ́ríkí Fúlàní yẹn pẹ́rẹ́ ní Kwara State, ah, ìtìjú ńlá ló máa jẹ́ fún Yorùbá, torí àwọn tó jẹ́ terrorist gangan náà fẹ́ release. Ṣùgbọ́n Ìgbòho tí ò ṣẹ̀ṣẹ̀ kankan, wọ́n ní criminal ni, wọ́n kọ wanted sórí orúkọ ẹ̀. Ẹ já lọ gbọ́rọ̀ bàbá wa Olúgbọ́n.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwọ̀sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 73 63 83 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé mọ̀ níní o fún gbogbo ọmọ Yorùbá o.
Pé mo ní bàbá, ta ló wá sọ pé mi ò ní bàbá? Wá gbogbo àwọn èèyàn mi wọ́n dó tì mí. Gbogbo àwọn ẹgbẹ́ Yorùbá ní sàmì pé yes, láti London gba àwọn ará everybody everybody káàkiri ayé pé mo fẹ́ sìn ìyá mi. Àwọn bàbá mi kẹ́sì ti ní kí n nìṣó níbẹ̀. Ọlọ́run wá ní kí n nìṣó mbẹ̀. Mo fẹ́ wá wá Ọlọ́run sí
Àwa wá o. Àwọn
wá rí bàbá tí ó
Olúwa, ọ̀rọ̀ jàkadì kọ́, ọ̀rọ̀ jàkadì kọ́, ẹni ọdún ní lọ, bàbá kọ́dún ní lọ.
Bàbá mi Olúgbọ́n ti ẹ̀dùn wọn lọ. Gbogbo ayé lọ́mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo máa ń sọ mi ni bàbá Olúgbọ́n tí mo máa ń dákọ̀ náà ló. Gbogbo ayé mọ̀ pé tí n bá fẹ́ sọ̀rọ̀, Olúgbọ́n ní dàkọ̀. Ọlọ́run tó ní mímọ̀. Wá jókòó, mo wá rí pé pépà tí wọ́n ń pa àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá yìí, tí a bá ní àní sọ̀rọ̀ kò dáa. Ilẹ̀ Yorùbá, Yorùbá ni wá, àwọn bàbá wa náà rẹ̀ rè. Wọ́n á rò pé mi àtàwọn èèyàn mi wá sọ̀rọ̀, gbogbo ẹgbẹ́ Yorùbá ní sàn sọ̀rọ̀ pé àkọ́kọ́ ń ta ní ìdí sí ni pé irú bàbá wa Olúgbọ́n àtàwọn ọba wa tí wọ́n láyà kápá wọn sọ̀rọ̀, a ní ìdí security tó ní agbára lẹ̀ Yorùbá. Ẹ wo yẹ àwọn ìtàn pa ní Kwara lẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ok na, ta ló wá fẹ́, ta ló mójú ògùn tí ó pa bìgírí tó mójú bàbá Olúgbọ́n? Ìgbòho ni. Àwọn tí ó sì mú Ìgbòho náà dún kòkò pé bàbá wálé àmú àpá ìjọba á sì bọ́ lọ́lọ́mọ má gbé bàbá mi bàbá mo fẹ́ wá kí aláàbọ̀ ikú bàbá yìí ìgbà tó ti jọba tó tí ì mọ̀. Mo dẹ̀ fẹ́ wá kí i, mo dẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín, tí mo dẹ̀ mọ̀ pé tí n bá sọ fún yín ẹ sì tó mọ̀ pé lágbára.
Tẹ́ bá fẹ́ ṣe láti sọ fún àwọn tó lágbára pé ilẹ̀ Yorùbá o, a ní security tó ní agbára ń bẹ̀. Mo mọ̀ pé bàbá mi tó sọ fẹ́ mọ̀ ní ẹ, mo ní mo fẹ́ wá wá rí yín, mo sì ń gbọ́ pé wọ́n ń sọ fún máa mú mi. Bàbá ní àpá ọ̀fẹ́ wálé wọlé ẹ, wọ́n wálé lóru, gbé ọkọ̀ rẹ àtàwọn èèyàn rẹ, wọ́n pọ̀ lójúmọmọ. Tí wọ́n bá wá dá ọdún sọ fún lọ́dọ̀ bàbá rẹ Olúgbọ́n ó ní ọwá ẹni ọba wa tó.
Ìgbòho sà ó ti gbà. Fọ́mọkùnrin jọmọkùnrin lọ, ó ti gbà.
Èmi gbà ẹ ní pé ọmọkùnrin nìkan, mo gbà pé ọba jọba lọ. Ọ̀tọ̀ ní káfíyẹ̀. Bàbá mi Olúgbọ́n, àwọn tó kú bàbá yìí sí ọba. Àwọn tó kú bàbá wa Olúgbọ́n jọba, ẹni ni wọ́n wádìí kí wọ́n tó ṣe bẹ́ẹ̀. Ọba tó láyà tó lè sọ̀rọ̀ tí ìṣe ẹ̀sìn bá bẹ̀rẹ̀ kúndé ẹ̀dẹ̀ tán yẹn ni bàbá tó jókòó yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀nà náà fi dúró tì mí.
Bẹ́ẹ̀ni.
Ohun tí mo wá bá wọn fún sí ni pé ààbò ilẹ̀ Yorùbá, báwo lè ṣe fẹ́ bá wa ṣe kábíyèsí, báwo lè ṣe tì wá lẹ́yìn? Ẹ sọ fún àwọn tó yẹ kẹ́ bá wa sọ fún security ilẹ̀ Yorùbá yìí, wọ́n kò lè wa lọ́wọ́. Ìyẹn báyẹn. Ìkejì kan yọ wọ́n tẹ̀lé kúrò lórí mi, mi ò pààyàn, mi ò jáde, kan sí àkáǹtì òun fi mi. Kí ni mo ṣe? Ọmọ Yorùbá ni mí nàá, ọmọ Yorùbá ni mí, mi ò ṣe kankan náà. Tí ìbá ẹgbẹ́ kí mi láti kí n wá nísìn mi lè wá tábà ń tara wa lóko. Ókè náà nígbà tó yíwá ni mo wá yìí nísìn kí n rí kí n tó gbéra sọ ni, because ilé mi ni mo kọ́ káàkiri ń bàdàn káàkiri yẹn ní tó bẹ̀ kí n lọ bí sùn mọ́júmọ́ wọ́n ká mọ́ta àjọ afẹ́fẹ́ pa mí mọ́ bẹ́ẹ̀ for what? Irú gbèsè ayé wa ni tí mo lẹ̀ lẹ́yìn baba níjókòó.
A ò fẹ́ ní sábẹ́ ti wá o.
Ìyẹn ń bẹnu tí mo dẹ̀ mọ̀ pé tí mo bá sunkún wá bá yín nkẹ́tẹ́ lágbára ní nà án, because ẹ mọ̀ pé wèrè sún wèrè sún tó bá sún kàn ní wèrè lè change pé kéèyàn kú náà. Ìlú òru tí mo ń gbé kì í ṣe ìlú bàbá mi, ìlú bàbá mi, ẹ̀yin bàbá mi ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ lágbára láti sọ pé kí lọ́mọ ìṣe, kí ló ṣe? Mi ò ṣe kankan. Mo ń jà fẹ́tọ̀ gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n fún wa ká kúrò lóko ẹrú. Fúlàní ò lè mọ kó wa lẹ́rú bíbá yìí, Fúlàní ò lè mọ gùn wá gàràgàrà. For what? For example, Buhari sọdún 8 kó tó kú. Wọ́n plan bí wọ́n ṣe ní jẹ́ Tinubu sọdún 8, wọ́n ti ń plan ṣé wọ́n nífẹ̀ẹ́ wa nìyẹn? Kí la wọ́n ṣe papọ̀ pẹ̀lú wọn?
Kò ní.
Kí la ṣe papọ̀ pẹ̀lú wọn? Wọ́n ti ń plan bí wọ́n ti àwọn ọmọ Yorùbá dẹ̀ tún bẹ́ẹ̀ náà tó jọ ń plan.
Bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n ti ẹ̀jẹ̀ ti Tinubu.
Tí wọ́n jẹ lára ẹ̀, tí wọ́n jẹ lára Tinubu ọ̀hún, tí wọ́n jẹ dáadáa, wọ́n tó jẹ yóò lára Tinubu, wọ́n bẹ́ẹ̀ náà tó ń plan.
Wọ́n jẹ́ nǹkan aláta.
Tí wọ́n jẹ yóò dáadáa, tí wọ́n jẹ tó pé wọn ò ronú oore tí ọgbọ́n látara Tinubu sí arálá babalá baba wọn. Wọ́n ṣèjọba lọ́sùn, wọ́n ṣe káàkiri, wọ́n ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́.
Wọ́n bẹ́ẹ̀ Wọ́n tún jẹ́ mínísítà lọ́dún 8.
Nínú ọ̀dà kan nìkan. Àwọn yẹn náà tún bẹ́ẹ̀ náà tó kóra wọn jọ́sìn tí wọ́n ní Tinubu ò ní.
Ilẹ̀ ó mú wọn.
Ókè náà Ilẹ̀ ó mú wọn.
Ilẹ̀ Yorùbá.
Wọ́n lọ lẹ̀ sí àkópapọ̀ mọ́ Fúlàní. Wọ́n ní kọ́ kí làwọn bá wọn sí? Ẹ sọ fún mi kí lẹ eré kí la jẹ́ kó wọ́n bá Fúlàní sí. Ìfẹ́ sọ̀rọ̀ ìkọ́mọ́gbọ́n tó lè tún sọ̀rọ̀ yìí. Mo á bẹ́yìn bàbá mi, security ààbò ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ sì bá a mójútó. Kì í ṣe dandan tó o bá fẹ́ gbé fún mi, kì í ṣe dandan kí wọ́n gbé fẹ́ tó bá lè ṣe táwọn ẹ̀ support ẹ̀ ká mójútó kò kún ọ̀dẹ̀ mọ́ pẹ́ lágbára ẹ̀ kábíyèsí. Then kí ni wọ́n tẹ̀lé tó ń gbé sórí mi? Mi ò lè gbá pálí Nàìjíríà, mi ò lè ṣe kankan. Mo apply fún pálí Nàìjíríà nílùú òyìnbó, wọn náà ban mi pé wọ́n tẹ̀lé mi. Wọ́n sọ fún German, wọ́n kọ lẹ́tà yẹn wà lọ́wọ́ mi tí Nigerian government embassy kọ sí German government pé àwọn ò lè fún mi ní passport, wípé Buhari government wọ́n tẹ̀lé mi, mi lè free. So tí ìbá ẹgbẹ́ kí mi láti pé kí n wá pè mí wá, táwọn kẹ bá kẹ́ ń sọ ohun tó ń rí, àwọn ni wọ́n ń sọ tó agbára mi ò gbé. Tẹ́ ẹ bá sọ pé ẹni mọ̀ pọ̀ kò sí ìrà tó lè rà ọ̀dọ́ ẹ ti sọ mo mọ̀ pé ẹni bá dá mi lọ́nà àjọ púpọ̀ ni. Òun tó lè ṣe pé mi ní sùn lé mi, mi ní lọ lé mi. Ẹni tí ó bá pa mí yóò dá mi lọ́nà.
Ẹ jẹ́ sọ̀rọ̀ tán.
Ẹni tí ó bá kú mi sún bẹ́ẹ̀ kọ́mọ kó n fẹ́ pa mí, àwọn náà òun ẹni tẹ̀lé ẹni tẹ̀lé tó kú mọ̀ n bá bọ̀ lọ́dọ̀ bàbá mi. Wọ́n á bá yín sí bàbá. Ẹ̀yin ni bàbá wa, bàbá Yorùbá gidi rẹ̀ ní Olúgbọ́n ní tó lágbára lórí ilẹ̀ Yorùbá. Security gbogbo ilẹ̀ Yorùbá yìí bàbá ọ̀dọ́wọ́ yín. Bẹ́ẹ̀ sì bá wa mójútó. Àwọn ọmọ yín ready láti ṣiṣẹ́. Tán bá yọ wanted kó lórí ibi tán fi mi, tán fún mi láyè, Máa ṣe dáadáa kí n fi gbéra mi ga. Àbọ̀ mi nìyẹn, kábíyèsí.
Tígbà kùrù mọ́tẹ́, ọdẹ tígbà kùrù mọ́tẹ́, ó ti dàgbé kùrẹ́ jò.
Sunday, wà pẹ́,
Àṣẹ wà.
wà gbó, wà fèrè
Àṣẹ wà. Àṣẹ.
nínú gbàgbé ayé.
Àṣẹ, àmì ni ẹ máa ṣe o, ẹ má pariwo.
Mi ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tí mo bá ń sọ. Sọ ní ẹ bá oore ọ̀fẹ́ tó Ọlọ́run fi fún ẹ láti wá bí ilé mi. A ti gbà ẹ́ lálejò.
Ẹ bá ṣe kábíyèsí.
Mo dẹ̀ fọwọ́ sọ̀yà yìí pé nítorí ọ̀fẹ́ Ọlọ́run, ìjọba àpapọ̀ àti ti state Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa gbà ẹ́ lálejò. Gbogbo ẹ̀bẹ̀ tó bá yẹ ká bẹ ìjọba àpapọ̀ lórí ẹ, èmi màá bá Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀. Gbogbo wa gbìyànjú ní ipa tiwa nítorí pé òrìṣọ̀daràn o.
Bẹ́ẹ̀ni.
Mò ń sọ, Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Nípasẹ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà ni la fi mí la fi sọ́tún fi sósì níjọba ìfibọ́ sí wa lọ́wọ́. Kò dẹ̀ lè wá bọ́ sí wa lọ́wọ́ tán ká wá sọ pé àmọ́ ẹ́. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ààrẹ orílẹ̀-èdè wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Jagaban.
Wọ́n bá wa fojú àánú wò ẹ́, kí wọ́n gbà ẹ́ wọlé. Gbogbo nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ ẹ, wọ́n á fi fún ẹ. Mo tún bẹ̀ gbogbo àwọn ìjọba láàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, gọ́vùnà kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Yorùbá, kí gbogbo wọn fọwọ́sowọ́pọ̀, kí wọ́n rí sí ọ̀rọ̀ ẹ, kí wọ́n dá sí ọ̀rọ̀ ẹ. Bẹ̀rẹ̀ láti ẹni tó ń jẹ́ olórí wọn, Dàpọ̀ Abíọ́dún, oló represent wọn, Southwest Governors Forum chairman wọn, kí gbogbo wọn jọ forí korí. Òyì ṣe ọ̀daràn, kí wọ́n lọ bá wa bẹ ààrẹ orílẹ̀-èdè, kí wọ́n wo nǹkan tí wọ́n lè ṣe lórí ọ̀rọ̀ ẹ kó o ní òmìnira títa rẹ̀. Èyí tó ti ṣe ní òkè òkun ti tó gẹ́, àníìdí ẹ ní Nàìjíríà báyìí. Èyí tó tún jọmọ́ ni pé nínú ọ̀rọ̀ tó béèrè, ètò ààbò tí ìjọba ń ṣe lọ́wọ́ báyìí káàkiri, tí wọ́n fẹ́ lo àwọn local vigilante láti lè ṣe káàkiri gbogbo Nàìjíríà kan fẹ́ ṣe. Fún ti South West, máa kọ níwèé sí chairman Governors Forum, mo recommend wọ Sunday Igboho láti lè jẹ́wọ́ ló ẹ́ẹ̀dì ti South West, nítorí pé
Ìka tó bá tọ́ sí
ìka tó bá tọ́ símú là ń
ríre.
Ire mú.
Pàtàkì jùlọ, ó ti jà takuntakun fún ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá.
Ọwọ́ àwọn ètò ti ṣe yìí náà ó fi wá jẹ́ kó lẹ́tọ̀ọ́ sí pé káwa gan recommend yẹ. Mi ò pa láṣẹ fún ìjọba àpapọ̀, ṣùgbọ́n ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wọ́n. Ẹ̀bẹ̀ dẹ̀ ni mo dẹ̀ bẹ̀ àwọn gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì àti Oǹdó, kí gbogbo wọn kí wọ́n kóra wọn papọ̀, kí wọ́n lọ bẹ̀ ìjọba àpapọ̀ lórí ẹ kó bá wa wà ní ètò ààbò tí wọ́n ń ṣe lọ́wọ́, kí wọ́n jẹ́wọ́ ẹni tó máa jẹ́ olórí wọn láti máa bá wa ṣe káàkiri gbogbo stéètì kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ògùn, Èkó, Ọ̀ṣun, Oǹdó, lọ bẹ ìjọba àpapọ̀.
Mo dẹ̀ fẹ́ sọ fún àwọn ènìyàn àti ìjọba, ibi tí mo ti mọ Sunday Igboho dé ní pé kò í ṣe jàgídíjàgan èèyàn, kò í ṣe criminal.
Bẹ́ẹ̀ni,
Jọ gbogbo nǹkan tẹ́ bá lè ṣe ní ọ̀nà tó tọ́, ní ọ̀nà tó yẹ, tó bá òfin mu láti lè fi dáàbò bo gbogbo wa ní ilẹ̀ Yorùbá lápapọ̀, òní kẹ́ ẹ ṣe o.
ilẹ̀ Yorùbá.
Ẹ gbọ́dọ̀ rúfin, ẹ gbọ́dọ̀ tè ṣe gbogbo ìlànà tó bá òfin mu. Nǹkan tí mo recommend nìyẹn. Ní ìwé màá dẹ̀ fi ránṣẹ́ within 48 hours. Within 48 hours sí South West Governors Forum. Màá dẹ̀ kọ èyí tí mo máa fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀, ààrẹ wa orílẹ̀-èdè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Jagaban.
Mo kàn fẹ́ sọ kankan fún yín. Mo lo àkókò yìí sọ pé àwọn ò lo ọdún 8 tán o.
Lágbára Ọlọ́run, lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ìjọba àpapọ̀ ò ní kúrò lọ́wọ́ wa títí di 2031.
2031 Àmì bẹ́ẹ̀ lórí àtẹ́gùn.
Mi ò mọ tí ọmọ Yorùbá mi bá máa tún jáde tó bá sọ pé òun fẹ́ contest, fine.
Bẹ́ẹ̀ni, ọ̀sá kìí jẹ́ Yorùbá.
Ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ Yorùbá ní títí di 2031.
31.
Ṣé mo wí ní àbí mi ò wí rẹ? Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ọlọ́run pẹ̀lú gbogbo nǹkan.
Ẹ máa kọ́ wa jẹ kí wọ́n sì sí ti di Indomie. Ẹ máa kọ́ wa jẹ.
Gbogbo nǹkan tí a bá lè bẹ ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá lórí ẹ láti lè bá wọn sọ̀rọ̀ lórí nǹkan tó wà lẹ́yìn, gbogbo ẹ̀ la máa ṣe. Ọlọ́run àdébò pẹ̀lú ẹ. Thank you very much. God bless you.
Ògbénu omi ríran ń tẹ́já, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀ dìmú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ́tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà. Kí wọ́n tó play ẹni tí ó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ bàbá Olúgbọ́n fún wa, dictionary wọ́n play ẹ̀ fún wa, advertise ẹ̀, gbogbo wa náà dẹ̀ gbọ́. Dictionary sì wà o, at least mo sì ní tó two packs nílẹ̀ tó sì wà nílẹ̀, sí 2.5 packs tó sì wà nílẹ̀. Sáà tá a bá ready tá a fẹ́ rà, account là ń wò lójú wòran yìí, ìgbà account a dẹ̀ lò sí nìyẹn, Opay. So ẹ sanwó sí kẹ́ ẹ pé nọ́mbà mi. Bàbá kan sì ra méje lé ní nìkan tí ó dá mi lójú pé wọ́n á ti gbà lóṣogbo báyìí tàbí kan ti fẹ́ẹ̀ dóṣogbo.
tá a ti fi ránṣẹ́ sí wọn. Tẹ́yìn náà bá ní ìdẹ̀, ẹ ti mọ iye tá ń tà, ẹ fi ẹ pè wá lé lórí. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni Dr. Mayegun tẹ́ ẹ gbọ́ tí a polówó lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ ni, anything tí ẹ bá rí lágọ̀ọ́ ara yín tàbí tẹ́ bá fẹ́ ṣe nípa ìgbésí ayé ara yín, ẹ pè Dr. Mayegun sí orí phone number tí ẹ ń wò lójú wòran wa, 0802 0802 394 0939, 0802 394 0939. Ẹ pè nọ́mbà wọn, Dr. Mayegun ò lè máa bá sọ̀rọ̀ direct. Ẹ ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi testimony làwọn èèyàn ti ní lára àwọn tí wọ́n ti ń pè mí náà ti fún mi testimony pé ẹ̀hẹ́n, eléyìí tẹ́ gbé wá lọ́tẹ̀ yìí, eléyìí dáa, kò jọ òpùrọ́ tá a gbé wá láyé ìgbà kan. Èmi náà dẹ̀ yà stop ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, but àwọn èèyàn ti ń pè mí pé àwọn rí ọwọ́ bàbá yìí pé táwọn àwọn tó ń bá wọn ṣe ó correct, pé àwọn eléyìí mọ̀nà tó. Ẹ pè Dr. Mayegun kí ẹ bá wọn nájà. Tó bákan náà, kì í ṣe ọ̀dọ̀ bàbá wa Olúgbọ́n nìkan òun ni olóyè Sunday Igboho lọ. Lẹ́yìn tó lóyè Igboho kúrò lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, ó ṣẹ̀ wá lọ fàbọ̀ sílé gan-an. Ṣé mọ̀ pé ọmọ Ọ̀yọ́ ni, ọmọ Ìgbòho ni. Ó ṣẹ̀ wá lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, ó tún wá lọ sọ fún fẹjọ́ bí kọ́mọ máa fẹjọ́ sùn àwọn bàbá ẹ̀. Kí ni mo ṣe dádì tí wọ́n ṣe báyìí báyìí fún mi? Ẹ o, Ìgbòho tún lọ fẹjọ́ sùn Aláàfin Ọ̀yọ́. Bó ti rí bẹ́ẹ̀ lánàá báyìí ni, ẹ jẹ́ a jọ lọ.
Olúwa mi sà. Àwọn lálàyé ní ìwádìí máa fi.
Bàbá yẹn ti wá ta ọ náà wọn dà. Ẹ máa bọ̀ bàbá yẹn ti wá.
Mo wà okay. Ọ̀jájúní.
Yomi, bá mi secure ìjókòó. Sit behind you. A seat behind you.
Wo obìnrin yìí tó ṣe ń wájú mi ti tó lọ síbẹ̀.
Màá lọ jókòó, màá lọ jókòó. Wọ́n ti fún mi láyè, màá jókòó.
Ẹ́
Màá jókòó, màá jókòó.
má ṣe kí ni.
Yeah.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku,
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́.
a ò bẹ́nikẹ́ni. Kólúkálukú dájú orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹjẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.